Ayẹyẹ ọ̀hún ní ìpàdé ọdọọdún tí àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́-jáde ti ilé ẹ̀kọ́ African Church Grammar School, èyí tí wọ́n ṣe papọ̀ pẹ̀lú 70 ọdún ìdásílẹ̀ ilé ẹ̀kọ́ náà, léyìí tí ó pèsè àǹfààní fún àwọn ọmọ ẹgbẹ́ náà láti bu ọlá fún gómìnà ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀, Aṣòfin Àgbà Ìbíkúnlé Amósùn, fún gbogbo ipa ribiribi tí ó ti kó láwùjọ ọmọ ènìyàn gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́-jáde ní ilé ẹ̀kọ́ ọ̀hún. Ẹgbẹ́ ọ̀hún ni wọ́n bu ọlá fún gẹ́gẹ́ bí pàtàkì nínú àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́-jáde pẹ̀lú àwọn ẹlòmíràn tí wọ́n ti kó ipa ribiribi nínú ìdàgbàsókè àwùjọ. Nígbà tí ó ń gba ìdálọ́lá náà pẹ̀lú ayọ̀, Aṣòfin Àgbà Ìbíkúnlé Amósùn ni ó dúpẹ́ lọ́wọ́ ilé ẹ̀kọ́ náà fún fífi ìwà ọmọlúàbí àti ìkẹ́kọ̀ọ́ tí ó péye sí inú òun, èyí tí ó jẹ́ atọ́nà ìwà tí òun fi di èèyàn gidi ní òde ayé pẹ̀lú àwọn mìíràn tí wọ́n tún ti kẹ́kọ̀ọ́ jáde ní ilé ẹ̀kọ́ náà. Ó wáá rọ àwọn tó lẹ́ẹ̀kan láti rí i dájú pé ilé ẹ̀kọ́ náà kò já wálẹ̀ nínú ìkẹ́kọ̀ọ́ tó yè kooro àti ìwà ọmọlúàbí. Gómìnà tẹ́lẹ̀ ọ̀hún ni ó bá wọn ṣí àwọn iṣẹ́ àkànṣe èyí tí wọ́n ṣe àkànṣe rẹ̀ ní ilé ẹ̀kọ́ náà, pàápàá jùlọ lára rẹ̀ ní ibùdó eré ìdárayá. Ààrẹ ẹgbẹ́ akẹ́kọ̀ọ́-jáde ní àpapọ̀ ilé wa ni ó sọ pé àwọn ẹgbẹ́ náà yóò máa tẹ̀síwájú láti máa mú ìdàgbàsókè bá ilé ẹ̀kọ́ tí wọ́n ti jáde náà. Lẹ́kan Àgbẹ̀dẹ ló ti ń jábọ̀ ìròyìn.